Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Olódùmarè Ọlọ́run ọ̀rọ̀ àti dé o, gbà ṣàkóso. Olúwa gbà ṣàkóso. Bàbá gbà ṣàkóso. Bàbá gbà ṣàkóso. Ah, Olúwa gbà ṣàkóso. Gbogbo bí odi wa ti wó lulẹ̀. Lórúkọ Jésù, Olúwa bá ní tún kọ́. Ah, má jẹ́ àwáyé asán, má jẹ́ àṣàṣe dànù. Lọ́jọ́ ìkẹyìn, má jẹ́ àkígbe oró. Ṣàánú wa o. Ọ̀rọ̀ tòní kọ́só kan àyà wa. Má jẹ́ àṣìṣe lásán o. Ògo ni fún orúkọ rẹ. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Ẹ jókòó tọ̀wọ̀tọ̀wọ̀. Gbé Bíbélì ẹ kó jẹ́ ká jọ ka ìwé Nehemiah orí 1. Nehemiah orí 1. Mo ka ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. Nehemiah orí 1, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 4. So ti sí? So ti sí? It's alright. Ọ̀rọ̀ Nehemiah ọmọ Akalaya. Ó sì ṣe nínú oṣù Kisliu ní 20 ọdún, nígbà tí mo wà ní Súsánì ààfin, ní Anani, ọ̀kan nínú àwọn arákùnrin mi, òun àti àwọn ọkùnrin kan láti Júdà wá sọ́dọ̀ mi. Mo sì bi wọ́n léèrè ní ti àwọn ará Júdà tí ó sálà tí ó kù nínú àwọn ìgbèkùn àti ní ti Jerúsálẹ́mù. Wọ́n sì wí fún mi pé àwọn ìyókù tí a fi sílẹ̀ níbẹ̀ nínú àwọn ìgbèkùn ní ìgbèríko ń bẹ nínú wàhálà ńlá àti ẹ̀gàn. Odi Jerúsálẹ́mù sì wó lulẹ̀, a sì fi ilẹ̀kùn rẹ̀ jóná. Ẹsẹ̀ 4. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, mo jókòó, mo sì sọkún, mo sì ṣọ̀fọ̀ ní iye ọjọ́, mo sì gbààwẹ̀, mo sì gbàdúrà níwájú Ọlọ́run ọ̀run. Gbójú òkè. Lónìí mo fẹ́ bá ń sọ̀rọ̀ lórí àkọlé yìí, odi ìgbàgbọ́ ti wó. Odi ìgbàgbọ́ ti wó. Ẹ̀yin náà ti rí bí a kà yẹn, ìròyìn kànde tí gbọ́ Nehemiah pé odi Jerusalem ti wó lulẹ̀, a sì ti fi ilẹ̀kùn rẹ̀ jóná. Nígbà tó gbọ́, bú sẹ́kún, ó gbààwẹ̀, ó ṣọ̀fọ̀, nítorí pé nǹkan àbànújẹ́ ni. Gbogbo ẹlẹ́ṣẹ̀ tó bá ń gbọ́rọ̀ mi lónìí, tá a bá rí ẹnikẹ́ni tí ò tí ì fàyè ẹ̀ fún Jésù tó bá ń gbọ́rọ̀ mi lónìí, ẹ̀sìn kẹsìn orí ọmọ sìn, ìjọkíjọ orí ọmọ lọ. Àwọn kan sì lè pera wọn ní free thinker. Wọn lọ ṣọ́ọ̀ṣì, wọn lọ ibì kan, a kàn ń dálé ayé wọn lò ní aláìnírònú. Ipòkípò tó rí ọ wà, tó o bá tí ì ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà ẹ, odi ayé rẹ ò fìgbà kan wà náà ró o. Odi ayé ẹ ti wó lulẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ti ṣìnà látinú ìyá ẹ̀ wá. Ewu sì ń bẹ lóko alóńgẹ́. Ó máa ń dùn mí, ó sì máa ń pa mí láyà pé gbogbo ọwọ́ orí ọ̀fẹ́ tọ́lọ́ náà Ṣe la ń fojú ẹ̀ gan wọ lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ṣẹ̀ ló hùwà bí ẹni pé ẹ̀mí wọn ń bẹ lọ́wọ́ ara wọn. Tó bá wà nípò ẹ̀ṣẹ̀ tó tí ì gbajúmọ̀ Jésù, àtẹ̀yìntẹ́ wà ní church látọdúnmọ́dún, látòṣùmọ́ṣù, síbẹ̀síbẹ̀ tó jẹ́ pé bàbá wa tí ń bẹ lọ́run lẹ́ǹkà, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, bá a ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, tó tún parọ́ ọmọ Ọlọ́run, tó ń parọ́ ọmọ rẹ̀. Nígbà ọba bọ́nú ẹ̀ṣẹ̀ tán, torí pé ò tí ì dòmìnira, ó máa lọ yan emergency promises nínú Bíbélì bí àwa ní alágbàwí kan tí ń bẹ̀bẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ̀mí ń fẹ́ ọ̀sà ìlera fara ni. Pásítọ̀, ẹ máa gbàdúrà fún wa, ó wu àwa náà ká gbégbé ayé ìwà mímọ́, ṣùgbọ́n àwa náà kọ́, ẹran ara ni. Jẹ́ ń sọ kínní kan fún ẹ. Lọ́jọ́ tí ikú bá pa ojú ẹ dé, ọ̀ láwàwí kankan. Ẹnikẹ́ni tí ò bá gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ẹlòmíì rò pẹ̀sìn là ń polongo, àpolongo ẹ̀sìn. Ẹ̀sìn ọgbààyàn, ẹ̀sìn ọgbẹ́nikẹ́ni, ẹ̀sìn ọ̀ràn ẹnikẹ́ni lọ́wọ́. Ẹ̀sìn máa ń sìn èèyàn lọ sínú ikú òjijì àtọ̀run àpáàdì ni. Ọ̀pọ̀ ọ̀gbà ni mo máa ń sọ, níkẹyìn ẹlẹ́sìn ọ̀sẹ̀sìn, ọjẹ́ mọ Jésù, ọjẹ́ mọ̀ dáadáa, tó o bá mọ̀ ọ́, ìyè ni fún ẹ. Odi ẹlẹ́sẹ̀ òsì lóòrò, ìdí nìyẹn ẹlẹ́sẹ̀ ọ̀lọ́jọ́ ọ̀la. Ẹni tí ò ní Kristi lè kú gbàkúgbà. Ẹran jẹni fún Sátánì, ẹran jẹni fún àwọn àjẹ́, nítorí pé kò sí agbára tó lè dojú ìjà kọ ikú, tó lè ṣẹ́gun ikú nínú ayé wọn. Kò sí ìyè àìnípẹ̀kun tó lè mú ayé láéláé. Ẹlòmíín wà, wọ́n á ti pín ẹran ẹ̀, olórí ó ti mórí, alápá ó ti mápá, ẹlẹ́dọ̀ ó ti jẹ̀dọ̀. Wọ́n wà fún níjọ́ 21 kó lò sí lórí ilẹ̀ alààyè. Yóò máa dá bí ẹnu, yóò máa rọ̀ bí òwe, yóò máa gbé mọ́tò rẹ̀ káàkiri, yóò máa jayé orí ẹ̀ láì mọ̀ wípé ikú òun ti lọ́jọ́. Ìgbésí ayé ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Ẹni tí ó bá ní Kristi ò sí lábẹ́ ààbò. Ń wọ́n sọ nípa ààbò àwọn wòlíì èké tó mú lónìí kọ́ lọ má bẹ́ẹ̀ là wá o, tàbí kọ́ lọ gbé omi wá ọ̀hún fún ọ láàbò wọn ọ̀ràn ọ̀lọ́ o. Wọ́n kàn tó ń ba tiẹ̀ jẹ́ síwájú àtiwájú ni, wọ́n náà ò sì mọ̀ kan. Àgùntàn rí dòṣùmù bẹ́ẹ̀ ò tó gbàsù ọwọ́ ẹ̀. Ìwọ náà tó ọmọ kankan, ọmọ yàtọ̀ láàrin funfun àti dúdú. Ẹni ọwá sábẹ́ ààbò, abẹ́ ààbò ni wọ́n ti gba ìyàwó ẹlòmíì mọ́ lọ́wọ́. Irú ààbò tí mò ń sọ kọ́ nìyẹn. Ààbò tí mò ń sọ, ààbò tó wà nú orúkọ Jésù ni mò ń sọ. Bíbélì wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, àwọn olódodo sá wọnú ẹ̀, wọ́n sì yè. Olórin kan sọ ní, mo sá wọnú rẹ lọ, mo sá wọnú rẹ lọ, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Ikú kò rí mi pa, àjẹ́ kò rí mi ṣe, àpáta ayérayé, mo sá wọnú rẹ lọ. Àtọjọ́ tí mo ti mọ Jésù lẹ̀rù ò ti bà mọ́. Ó ní ẹlẹ́ṣẹ̀ ó sá nígbà tẹnikẹ́ni ò lè, ṣùgbọ́n olódodo yóò láyà bíi kìnìún. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo ń lo àkókò yìí láti wàásù gbogbo ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn tó kọtí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọjọ́ ń bọ̀ tẹ́ débì kan níbi tí alágbára ọkùnrin ó ti máa sọkún kíkorò tí ò ní sẹ́ńtì ọ̀rẹ́ ọ̀. Òní ọlásọ, ọjọ́ ń bọ̀ tọ́lọ́run bọ̀ sí òhò. Òní ọjẹ́ ẹni pàtàkì, ọjọ́ ń bọ̀ tọ́lọ́run sọ fún ọpọ́ ọ̀jẹ́ nǹkan kan. Rántí Lásárù àtọlọ́rọ̀ nù Bíbélì. Ayé ìyà kamara, nígbà tí wọ́n kú òláyé tán, alágbèdọ́lọ́rọ̀.
Ọlọ́rọ̀ wa da lágbe, ọlọ́rọ̀ ayé wa lọ ń bẹ̀bẹ̀ fún omi orí ìka. Ó tiẹ̀ ti gbàgbé pé Lásàrù elégbò ni, pé ọwọ́ egbò ni ó tún fi kí bọ omi tí ó wà á tọ́ sí ńlá hàn. Ẹ̀ń tó jẹ́ pábẹ́ tábìlì ọlọ́rọ̀ ni máa dúró sí, tájá tó máa fa légbò ńlá. Ńgbà ọ̀dọ́rùn ọdẹ ní pàtàkì, ọdẹ ní iyì, ọdẹ ní ẹ̀yẹ. Mọ́ sọ fún ìlànà ọjọ́ mélòó á lò láyé tẹ̀ ń wẹ̀ wúrin? Ṣé kẹ́wù ọmọ bá àgbò lọ́wọ́ á lọ dẹ́ wúrin? Sọ ọmọ pẹ̀ wúrin gan ni ó lò wọ ẹlẹ́wùgbò. Ọjẹ́ ronú nípa ayérayé, kó gba Jésù tó pẹ́jọ́ ọ̀làbò kò sódì kankan láyé. Ẹ ń bá bímọ ẹlẹ́sìn ọ̀rọ̀ ọmọ bí, ẹ ń bá lọ́kọ ẹlẹ́sìn ọ̀rọ̀ kọ ní, ẹ ń bá níyàwó ẹlẹ́sìn òníyàwó. Torí pé mo sọ fún ìlànà pé bí ọba nílé ilé ẹlẹ́sẹ̀, ilé òǹlé ni. Bó ẹlẹ́sẹ̀ bá lówó, owó olówó lóní. Bọ́ bá bímọ, ọmọ ọlọ́mọ ló bí. Ẹlẹ́sìn ò ní nǹkan kan, ẹlẹ́sẹ̀ ò ní nǹkan kan, ẹlẹ́sẹ̀ ò ní nǹkan kan. Gbọ́ kó yí ọ dáadáa, kò sí odi, kò sí ààbò, ìfúnpá ò lè ràn ọ́ lọ́wọ́. Ètò òṣòmọ́dé ò ní gbọ́ lọ́jọ́ kú. Àwọn ọ̀tá tí wọ́n dènà dì ọ́, tí wọ́n fẹ́ torí ẹ̀ṣẹ̀ tí ìyá rẹ̀ ṣẹ̀ tí wọ́n fẹ́ yarú ẹ̀ lára ẹ̀, wọ́n kàn wo bí ìyá ọ̀jẹ̀ lára rẹ̀ ni. Òrùka tó fi ọwọ́ ràn ọ́ lọ́wọ́ kò sáàbò kankan lọ́dọ̀ Sátánì. Gbégbé bá gbé ọ, ó lè lọ gbé ọ sórí ọ̀pẹ, ó lè lọ jù ọ sínú odò. Sátánì ò ní nǹkan rẹ̀ kankan lọ́dọ̀ tí fún yàn. Ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ààbò pípé wà. Nínú Jésù ní gbogbo agbára lọ́run àti ayé ló sì wà. Fi ọkàn o, láì gba Jésù ọ̀ láàbò kankan lórí o. Ẹ̀yin ará, olórin kan kọrin, ó ní ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé o. Onígbàgbọ́, onígbàgbọ́ ti fọ́gbà yẹn ga. Má gbàgbé, mo sọ fún ọ pé odi ìgbàgbọ́ ti wó. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo dojúkọ báyìí. Ó ń gbàgbọ́ ti fọ́gbà yẹn ga. Wàhálà tí àwọn ẹni mímọ́ ìgbàanì fún Sátánì, orí ìran wa yìí ni Sátánì ti fẹ́ yarú. Àwọn tí Ọlọ́run lò láti mọ odi ìgbàgbọ́ ní ìpilẹ̀ṣẹ̀, wọ́n ti lọ tán. Pétérù ti lọ, Pọ́ọ̀lù ti lọ, Stefanu ti lọ, Jákọ́bù ti lọ, Martin Luther ti lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iná wa kú, ó fẹ́ rú bojú. Ẹ̀yin náà ronú sí o. Iná ò rí ọmọ rẹ bí. Nígbà tí iná kú tán, eérú wa lọmọ náà. Kí lè eérú lè ṣe? Eérú aláìlágbára. Iná kú, ó fẹ́ eérú bojú. Wọ́n nígbà ọ̀gẹ̀dẹ̀ kú, wọ́n lọ́fọ̀ ọmọ rẹ̀ rọ́pò. Ọmọ ọ̀gẹ̀dẹ̀ ò lè gbẹ́rù dórí. Lọ́jọ́ tí ìjì jà, ọmọ ọ̀gẹ̀dẹ̀ wó. Odi Jerusalem, ìlú Ọlọ́run, di wíwó. Àwọn ọ̀tá ń yọ̀ fẹ̀rẹ̀. Àkùkọ ti fogbe orí ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Tó bá wo ẹsẹ̀ ìkẹta yẹn, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ó jẹ́ àpẹẹrẹ nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìjọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n sì wí fún mi pé àwọn ìyókù tí a fi sílẹ̀ nínú àwọn ìgbèkùn ní ìgbèríko ń bẹ nínú wàhálà ńlá àti ẹ̀gàn. Odi Jerusalem sì wó lulẹ̀, a sì fi ilẹ̀kùn rẹ̀ jóná. Ó rí i pé Sátánì ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run nígbèkùn báyìí lọ sí oko ẹrú. Àwọn ẹni mímọ́ àgbà kan, wọ́n ti dà láìmọ́. Àwa tí a kù ní ìgbèríko, inú wàhálà ńlá la wà. Àwa la kù gbèríko báyìí, inú wàhálà ńlá la wà. Ẹ mọ̀ tó fa wàhálà fún wa báyìí? N tó fa wàhálà fún wa ni pé n tá à ń fojú wa rí, tá à ń fetí wa gbọ́, tá a sì ń fi ọkàn wa rò kò fún wa ní ayọ̀ rárá àti rárá. Àwa tí a kù, a wà ní ìgbèríko. Àwa tá à ń lọ sọ́run báyìí àpọ̀ mọ́. Wo tẹ́tí ẹlẹ́gbọ́n mi dáadáa o, èṣù ò ní jẹ́ ọ́ lérè o. Àwa tá à ń lọ sọ́run báyìí àpọ̀ mọ́. So wá rí àwa tá à ń lọ sọ́run yẹn, àwa yẹn bí ará oko la wá rí lójú àwọn tí wọ́n là ọ́ lọ sọ́run tí wọ́n sì ti sọ pé ọ̀ lọ mọ́. Ìgbèríko làwa wà. Jẹ́ǹsì sọ fún ọ, ibikíbi orí ọmọ gbé, tó o bá hùwà bí ará oko, Tó hùwà bí ẹni tó wà ní ìgbèríko, ìyẹn ni pé kọ́ ọ̀rẹ́ rẹ sílẹ̀, kó bẹ̀rù Ọlọ́run, kó má ṣe bó o ṣe tó àfàìmọ̀ káwọ́ òrí ọmọ sùn lébi. Àwa tí a kù nísìn, àwọn Kìrìsìtẹ́nì yóyò, Kìrìsìtẹ́nì bẹbẹ yóò, wọ́n máa wá wò wá pé àá tí wá sí á lè tó báyìí, mọ̀sùmọ́tò ẹ para yín lórí ìgbàgbọ́, bọ́yá àbúrò Júdásì ni ẹ̀yin lẹ́jì àti Júdásì jẹ kùnjó ni. À ń wò wá gẹ́gẹ́ bí ẹni tó wà ní ìgbèríko, bí ara oko, ayé wa ń kẹ́gàn wa. Jẹ́ ń sọ fún ọ nípa ìdánimọ̀ ìgbàgbọ́ láyé àtijọ́. Nínú Bíbélì, ńgbà mo kà á, mo á rí i pé ìrìn ẹ̀mí ó ní ìdánimọ̀ onígbàgbọ́ láyé àtijọ́. Ìrìn ẹ̀mí, spiritual walk, ó ní láfíńdóńgbàgbọ́ mọ̀ láyé àtijọ́. Nínú Bíbélì, ní òwe Genesis orí 5, jẹ́ àwọ̀ ẹsẹ̀ 22 and 24. Genesis orí 5, mo ka ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 24. Ẹnókù sì bá Ọlọ́run rìn ní 300 ọdún. Jẹ́ àdóńbẹ̀ yẹn. Ọdún mélòó ló fi bá Ọlọ́run rìn? Ẹ̀ dáhùn o, abẹ́ ìfọkànbá mi lọ ní. Ọdún mélòó ló fi bá Ọlọ́run rìn? 300 ọdún, 300 years. Wá wo ẹsẹ̀ 24. Énókù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú un lọ. Àpẹẹrẹ kan nìyẹn. Níta fi ń dá onígbàgbọ́ èèyàn Ọlọ́run mọ̀ láyé àtijọ́ òní bíbá Ọlọ́run rìn. Kí ènìyàn ọba Ọlọ́run, ẹ̀rí pé nǹkan ńlá gbáà ni. Ẹni àìrí lọ́lọ́run, ẹni mímọ́ lọ́lọ́run, olọ́ga jùlọ. Fún ènìyàn ẹlẹ́ran ara láti bá Ọlọ́run rìn, ẹlòmíì ò ti ẹ̀rù pé ò ṣeé ṣe, ṣùgbọ́n àti ráwọ̀ kan tí wọ́n bá Ọlọ́run rìn. Énókù bá Ọlọ́run rìn débi pé Ọlọ́run kan wàá wò lọ́jọ́ kan pé kò yẹ kí ọkùnrin ò tó máa gbáyé máa yé ayé yìí ò yẹ fún ọlọ́ndẹ̀ mú lọ. Bákan náà la tún rí ẹlòmíràn nínú Genesis orí 6 ẹsẹ̀ 9. Mo ń sọ fún ọ nípa ìdánimọ̀ ìgbàgbọ́ láyé àtijọ́. Genesis orí 6, tó bá wo ẹsẹ̀ 9, wọ̀nyí ní ìtàn ìran Noah. Noah jẹ́ olóòótọ́ àti ẹni tí ó pé ní ọjọ́ ayé rẹ̀. So ti gbọ́ báyìí, kò sí Bíbélì lọ́wọ́ rẹ o. Ẹ̀yin onígbàgbọ́ òde òní, sẹ́yìn gbọ́n tí mò ń sọ yìí o. Noah ò ní Bíbélì, Énókù ò ní Bíbélì, Énókù ò ní pásítọ̀, Noah ò ní pásítọ̀, Énókù ò ní ṣọ́ọ̀ṣì, Noah ò ní ṣọ́ọ̀ṣì, Énókù ò ní ẹnikẹ́ni tí ń gbà yànjú o. Noah náà lẹ́nikẹ́ni tí ó gbà ní ìyànjú o. Énókù àti Noah wọn ò láǹfààní kásẹ̀tì ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò láǹfààní fídíò ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò láǹfààní gbogbo táwa ní lónìí o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n mà bọ́ Ọlọ́run rìn. Bíbélì sọ fún wa pé Noah o, ó jẹ́ ẹni pípé àti olóòótọ́ ní ìran rẹ̀ ní ọjọ́ ayé rẹ̀. Noah ń bá Ọlọ́run rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú Bíbélì tá a lè máa dárúkọ, ṣùgbọ́n torí àkókò wa, ní inú ìlú tá à ń pè ní Antiochu, nínú ìṣe àwọn àpọ́sítélì orí 11, máa kọ sílẹ̀ ẹsẹ̀ 26. Lẹ́yìn ìgbà tí àwọn ọmọ Ọlọ́run péjọ fún odidi ọdún kan gbáko nílùú yẹn, àwọn aláìgbàgbọ́ àwọn ló péjọ ní ẹ sọ pé kí la lè máa pa àwọn èèyàn yìí. Wọ́n wá ní ẹjẹ́ á máa pè wọ́n ní Kírísítíẹ́nì. Kí ni túmọ̀ Kírísítíẹ́nì? Bóò làwọn tiẹ̀ ṣe gbé? Bí wọ́n ṣe gbé ni pé àwọn èèyàn yìí o, ìṣe wọn, ìwà wọn, ọ̀rọ̀ wọn, ìgbésẹ̀ wọn kò yàtọ̀ sí ti Jésù Kristi nígbà tó wà láyé. Adá Jésù mọ̀. Bí Jésù Kristi ṣe ń ṣe gẹ́lẹ́, ó làwọn èèyàn wọ̀nyí ṣe ń ṣe. Ẹjẹ́ àkúkú tẹ Kírísítẹ́nì mọ́ wọn lára, ká máa pè wọ́n ní Kristi kéékèèké. Àwọn aláìgbàgbọ́ lọ́sùn ló kọ, àwọn aláìgbàgbọ́ ló pè wọ́n ní Kírísítẹ́nì. Ṣùgbọ́n lóde òní, kọ́là la fi mọ Kírísítẹ́nì. Lóde òní, kaba la fi mọ Kírísítẹ́nì. Ìyẹn nìkan ò tó, ìyẹn nìkan ò tó. Orí mo ṣe wọ kóòtù tó tí mo di gbàgbàgbà ní ìsìn, àmúrọ̀bà náà ń wọ kóòtù ní ìsìn. Àbí nǹkan tí mo ń sọ òyì ọ? Kì í ṣe aṣọ nìkan òun la fi ń dá Kírísítẹ́nì mọ̀.
Àbí nǹkan tí mo sọ ò tí ì yọ? Ìrìn ẹ̀mí, ìṣe rẹ, ìwà rẹ, gbogbo nǹkan pátá téèyàn ń ṣe pátá la fi mọ̀ bọ́yọ́ jẹ́ tọlọ́run tàbí kì í ṣe ti Ọlọ́run. Pétérù pàápàá, nígbà tí wọ́n mú Jésù, Pétérù wá lọ jókòó sí di iná, ó wá ń yẹná ọ̀sá nígbà tó rí nǹkan tó le, ẹni tí ti ń dánu látàárọ̀ pé bó ti pọ́ jẹ́kù wọ́n bọ̀ kú. Jésù wò títí bá ní ìwọ yìí, ìwọ yìí, tí Sátánì ti mú wọn gan tán, Sátánì fẹ́ ní ọ, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí gbàgbọ́ rẹ ọmọ ṣe ya ọ ní láéláé mi kọ́ ọ̀gá wo bọ́bá kan ti kú àjọkù ní ọlọ́dà kò burú. Jẹ́ ń sọ fún ọ, kákòókò tó kọ́ ọ́ sẹ́mi lẹ́ẹ̀mẹ́ta, ọ̀dẹ̀sẹ̀ Jésù tòótọ́. Ó wá lọ jókòó ti iná pẹ̀lú àwọn ọ̀tá Jésù. Ẹnìkíní dọ̀dọ̀ rẹ̀, ń wojú ẹ̀ báyìí. Pétérù ò mú Bíbélì lọ́wọ́ o, Pétérù ò mú ìwé orin lọ́wọ́. Kúrọ́sì sí ẹnu ẹni wọ́n fi àfidán ọmọ lónìí, kúrọ́sì sí ń ta èpè nù lé. Pétérù ò mú nǹkan kan lọ́wọ́ tá a lè fi dá mọ́ rárá o. Ẹnìkíní dọ̀dọ̀ ẹ̀, ó ní ẹ wá wo ọkùnrin yìí o, ọmọ ẹ̀yìn Jésù lọkùnrin. Ó ní lọ sọ̀rọ̀ ẹ o, má jẹ́ ń bọ́ ọjà o. Lọ́dà mo ti gbọ́. Ẹlòmíì tún wá láì sọ fúnra wọn tí wọ́n ní dájúdájú ìkànnù wọn ní ọlọ́yin èèyàn, ẹ mọ́ wà bí lè sí o, jẹ́jẹ́ mi mo jókòó mi, ẹ mọ́ tiẹ̀ jẹ́ ń gbọ́ orúkọ tẹ̀ ń dáhùn. Ọmọ kékeré kan wá jáde wo ní dájúdájú ìkànnù wọn ní bóun ni wọ́n ṣe dá mọ̀. Ẹwà Ọlọ́run wà lára ẹ̀, ògo Ọlọ́run wà lára ẹ̀, ìsọ̀rọ̀ rẹ̀ fi hàn wípé ọmọ Ọlọ́run ni. Ní 1960 sí around 1960s sí 70s tí àwa náà ń gbọ́njú, àwọn onígbàgbọ́ ọ̀gbà náà, SU ni wọ́n máa pè hàn, SU ni wọ́n máa pè hàn. Ìrìn wọn, ọ̀rọ̀ wọn, ìwà wọn, ìṣe wọn, ìdúró wọn, ìfarahàn wọn àti gbogbo nǹkan tí wọ́n ń ṣe yàtọ̀ pátápátá sí ti ayé. Ṣe nígbà yẹn ìjọ ò pọ̀ bó ṣe pọ̀ báyìí, ṣùgbọ́n ìjọ dáa. Kí n mọ sọ? Ìjọ ò pọ̀ ṣùgbọ́n ìjọ ṣe kí ni? Ó ti di wọ búlú wọ bọ báyìí. Ẹ̀yin náà mọ̀ pé tẹ́wọ̀n èèyàn bá ti pọ̀ ń di ọjà kan, òun kálukú ọmọ sọ tiẹ̀ lẹ́ni. Bí n bá ń parọ́, ẹ̀ máa já mi o. Téèyàn bá ti pọ̀ ń di ọjà kan, èmi fẹ́ tà, ìwọ fẹ́ tà, gbogbo ala fẹ́ tà, ọjà kan náà sì gbogbo wa sì ń tà. Ndí nìyẹn táwọn aláìgbàgbọ́ fi máa sọ nísìnyí wa ní tó bá fẹ́ tètè lówó, ọjà tètè lọ dájọ́ lẹ̀. Bóyá wọn ṣe ntí ẹ̀ ń rí ni wọ́n fi ń sọ̀rọ̀. Àwọn tọ́lọ́hún ò pè ní ìsìn wọn ti pọ̀ jẹ́ ntọ́lọ́ ń pè lọ. Àti dalúrúpọ̀ mọ́ sápà. Láyé ìgbà yẹn ìjọ ò pọ̀ ṣùgbọ́n ìjọ dáa. Òǹkálùkù ní ìsìn òǹkálùkù wa ń sọ tiẹ̀ lẹ̀. Tí wọ́n bá sọ pé tiẹ̀ le jù ṣọ́ọ̀ṣì yín, ọ̀ràn kan tó máa ṣẹ́wọ́ sọ́ọ̀ máa ju ẹ pé a máa bọ̀ lọ́dọ̀ wa, kò sófin mọ́sùmọ́tọ̀ ní. Àwa wà lómìnira, a sì nú gbèkùn. Ẹ̀yin kàn dera yín bẹ ní ẹ̀ má kú nú ọmọ ṣeéṣeéṣe. Àlùyọ ń bẹ ń bí, òmìnira ń bẹ ní, wọ́n sì máa ṣẹ́wọ́ sí ẹ láti fi ọrùn wọn bọnú ìdè mìíràn tó ga ju ti Sátánì pàpà lọ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, nígbà yẹn ìjọ ò pọ̀ ṣùgbọ́n jọ dáa. Àwọn olùṣọ́ àgùntàn tí Ọlọ́run pè nìkan lọ́pọ̀ jù ńgbà náà, torí pé kò sí owó ńgbà yẹn nínú sí Olúwa. Tí ẹnìkan bá jáde yunifásitì tó bá lóun fẹ́ ṣiṣẹ́ pásọ̀ sínú ọ̀hún bí ẹ̀ ó bù ẹ̀kún nígbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn ẹni pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn gbọ́n ajá yunifásitì tó ń ríṣẹ́, ìjọ ní ọ̀lọ́ ń dálẹ̀. Ilé ìjọsìn ọ̀lẹ́ wà dáadáa nígbà yẹn bíi ti ìsìn. Ṣé ẹ mọ̀ pọ̀ ọmọ táyé bí náà láyé ń pọ̀n? Nígbà náà ìwàásù gbóná. Kí mo sọ? Ẹ sọ̀rọ̀ dáadáa. Abẹ́ ń sùn ni, ẹ ní sunrun yà. Nígbà yẹn ìwàásù gbóná. Ọ̀pọ̀ ọ̀gbà tá a bá wá ṣọ́ọ̀ṣì báyìí, torí irú àkókò bẹ́ẹ̀ yẹn, àkókò lágbára ni o. Ọ̀pọ̀ ọ̀gbà tá a bá wá ṣọ́ọ̀ṣì báyìí, ẹkún lọ̀pọ̀lọpọ̀ sùn relé. Nígbà ọba gbọ́ wàásù tó mi ọkàn ẹ jìgìjìgì, ìwàásù tó ń jí ẹlẹ́sẹ̀ kú ònú oorun ẹ̀ṣẹ̀, ìwàásù tó ọgbọ̀n tó ò lè rẹ́rìn-ín. Ṣùgbọ́n lónìí, shout hallelujah somebody ni àtẹ̀wọ́ he ariwo gèè. Nígbà yẹn ìbáwí wà fún ẹni tó bá dẹ́ṣẹ̀.
Má gbàgbé mọ́ sọ lórí odi ìgbàgbọ́ ti wó, ó ti wó. Ìbáwí wà ńgbà yẹn fẹ́ má dẹ́ṣẹ̀. Ìdí yẹn tí ó jẹ́ pé ẹ̀sìn ọ̀kọ́ mọ́ọ̀n láàrin ìjọ nígbà yẹn. Ìbẹ̀rù Ọlọ́run wà nínú ìjọ. Kódà tí aláìgbàgbọ́ bá ń kọjá níwájú church, wọn a máa sí fìlà wọn. Bí onílù bá ń kọjá níwájú church nígbà yẹn, wọ́n pa ìlú wọn ni, wọn nílé Ọlọ́run àtúndélé Ọlọ́run, wọ́n pàlù. Kódà bí ìjọsìn ọmọ lọ lọ́wọ́, àwọn èèyàn sí fìlà, wọ́n ń pàlù níwájú church. N tó ṣejú mi kòrókòró ni. Ìfarahàn Ọlọ́run wà nínú ìjọ nígbà yẹn. Ohun tí a bá dè, Ọlọ́run bá wọn dè. Ohun tí a bá tú, Ọlọ́run bá wọn tú. Ìjọ ní ọlá àti iyì nígbà yẹn. Ayé bu ọlá fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ìgbà náà. Kì í sáwọn ló fira wọn joyè ẹni ọ̀wọ̀ táwọn èèyàn fi ń bọ̀wọ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn ẹni ọ̀wọ̀ òde òní, ìgbé ayé ẹ̀tẹ́ ni wọ́n ń gbé. Àdúrà ń sáré gbà nígbà yẹn. Òkùnkùn òrí bùgbé, àjẹ́ ọ̀rá àyè sápamọ́ church, oṣù ọ̀rá àyè sápamọ́ church, àwọn emèrè wọn ọ̀rá àyè sápamọ́ sí church nígbà tí mò ń sọ yìí. Ṣe rí ẹ̀kọ́ ọ̀gbà náà ó yàtọ̀. Ẹ̀kọ́ tá a máa kọ́ ńgbà yẹn ni ẹ̀kọ́ ronúpìwàdà, ẹ̀kọ́ wà mímọ́, ẹ̀kọ́ àtúnṣe, ẹ̀kọ́ ọ̀gbàsókè, ẹ̀kọ́ nípa ìdájọ́ Ọlọ́run tí ń bọ̀, ìbínú Ọlọ́run tí ń bọ̀, ẹ̀kọ́ nípa ọ̀run àpáàdì bó ṣe gbóná tó, ẹ̀kọ́ nípa ọ̀run rere, ẹ̀kọ́ nípa bá a ṣe lè ní ẹ̀rí ọkàn. Nígbà yẹn, orin ọ̀run ni àwọn onígbàgbọ́ ọ̀gbà yẹn máa ń kọ. Ẹ máa gbọ́ lẹ́nu wọn tó máa kọ pé níbo ló dára bí ọ̀run láàyè, níbo ló dàbọ̀dọ̀ Jésù kò sí. Ọ̀run dára, ọ̀run dára, ọ̀run dára. Àgọ́ ara fẹ́ wò ná, àgọ́ ara fẹ́ wò ná, tèmi ò gòkè lọ sọ̀run. N ó jókòó lẹ́sẹ̀ Jésù, n ó sinmi títí ayé. Àgọ́ ara fẹ́ wò ná, á bá mi lẹ́nu ìhìn rere, á bá mi lẹ́nu ìhìn rere, kò ní bá mi nílé aláwo. Á bá mi lẹ́nu ìhìn rere, kò ní bá mi nílé ijó. Á bá mi lẹ́nu ìhìn rere, kò ní bá mi nílé ọtí o. Á bá mi lẹ́nu ìhìn rere. Mú mi délé, mú mi délé, mú mi débi ìsinmi ní tàwúrà. Mú mi délé, mú mi délé, mú mi débi ìsinmi ní tàwúrà. Oríṣiríṣi orin. Àrà ẹ bá mi ká lọ, mo ń lọ sílẹ̀ Kénáánì. Oríṣiríṣi orin. Àti kọ orúkọ mi sínú ìwé ìyè, èmi kò lè dúró pẹ́. Ṣé ẹ rí orin ìgbà yẹn tí a bá ń kọ́ lónìí, àyà àwọn tó wà church ó máa já. Ọ̀run súnmọ́ wa nígbà yẹn púpọ̀. Ṣé ẹ rí irú àkókò yẹn ni Ọlọ́run bá èmi pàdé, ni mo mọ Kristi, lọ́lọ́run gbọ́kàn mi là. Irú àkókò bẹ́ẹ̀ yẹn ni Ọlọ́run rì mí sínú agbára ìgbàlà rẹ̀. Inú nǹkan yìí ni mo lajú ẹ̀mí sí. Nígbà yẹn, àwọn aláìgbàgbọ́ ní ìgbẹ́kẹ̀lé púpọ̀ nínú àwọn ọmọ Ọlọ́run ìgbà náà. Wọ́n máa ń bẹ̀ wá ni láti wá bá wọn ṣiṣẹ́. Tí wọ́n bá dá lè ṣẹlẹ̀, church ní ó wà. Wọ́n á ní wọ́n á wá bá pásítọ̀ pé ẹjọ́ ṣe rí àwọn ẹni àwọn èèyàn tí wọ́n ń wáṣẹ́. Àwọn èèyàn ọ̀rọ̀ àgbóǹgbà yẹn rárá. Ṣe láwọn èèyàn torí pé wọ́n mọ̀ pé àwa ò lè kówó jẹ. Wọ́n mọ̀ pé a lè ṣàparùtù. Ẹ ń bá gbàgbọ́ ńgbà náà kò lè lu jìbìtì. Ẹ ń bá gbàgbọ́ ńgbà náà kò tún lè jalè mọ́ láyé. Ẹ kọ̀sẹ́ni má jalè àfi bílé bá dà ó lè ń bẹ́nu ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Bílí ọ̀dà gan ọ̀dọ̀gbọ́n jalè. Ẹlòmíín wà nù yín nìsín bọ́rọ́ bẹ̀ yọ̀ ọ́ jẹ̀ kọ́ torí pé ó ti wà nú ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ sì jẹ́ ń sọ kínní kan fún yín.
Báyé ṣe ń ṣe ní ìsìn, òun náà láyé ń ṣe ń gbà náà, kò yàtọ̀. Nínú ayé jìbìtì wà, ó sì wà méjì sí. Inú ayé ló lè wà, ìlọ́nilọ́wọ́gbà, agídí, àgbèrè, ẹgbẹ́kẹ́gbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá yà wá lẹ́nu báyìí pé gbogbo ohun tó wà nínú ayé nígbà náà làwa ń rí nínú ìjọ lónìí. Ìjọ ti fa ayé mọ́ra, ayé ti yadé, wọ́n yalu ìjọ, odi ìgbàgbọ́ àtòdi ìwà mímọ́ ó di wíì, owó lulẹ̀, òdiwó, ilẹ̀kùn jóná, àwa la sílẹ̀kùn fàyè táyé yadé. Ìfò tí ẹ mọ̀ pé ìfò tí èèyàn bá ń fò ní ayé àtijọ́ ní sùkúù, wọn ò ní sọ pé nítorí pé wọ́n tóbi kan bọ́ gbé ìfò yẹn lọ́lẹ̀. Wọn ò ní sọ pé nítorí para tiẹ̀ wúwo kọ ìfò kan náà gbogbo owó ọjọ́ fò, bọ́ ọ bá wo wọn ò lé ọ lórí, bọ́ ọ bá sì wá fò ó wọ́n pàtẹ́wọ́ fún ẹ. Ìfò kan náà gbogbo ọjọ́ fò. Bẹ́ẹ̀ náà ní rere Ọlọ́run ò yí padà. Tó bá dọ́run ọjẹ́ múra, ọjẹ́ múra. Gbogbo wìndìnwìndìn wẹ̀kẹ̀wẹ̀kẹ̀ tó wọnú ìre lónìí, wò ó, kò lè bá ọ dọ́run o. Tó bá dí ọ̀run, ọjẹ́ múra kó o tún odi ìgbàgbọ́ ẹ̀ mọ́ dáadáa. Àwọn nǹkan kan wà tá a rò pọ̀ Ọlọ́run ó fojú fò dá, ká fojú fò dá. Ẹlẹ́sìn ò jìyà, ẹlẹ́sìn ò jìyà. Ìbá àso kọ́là márùn, ẹlẹ́sìn ò jìyà. Ìbá àdé táì márùn, ẹlẹ́sìn ò jìyà. Ìbá àdájọ́ ọlẹ̀, ẹlẹ́sìn ò jìyà. Ìbá àpẹẹrẹ ẹni wòlíì, ẹlẹ́sìn ò jìyà. Rẹ́fúrẹ́dì, ẹlẹ́sìn ò jìyà. Ìyàwó pásítọ̀, ẹlẹ́sìn ò jìyà. Alàgbàjọ yóò jìyà tó bá jẹ́ lẹ́sẹ̀. Díákónì, ẹlẹ́sìn ò jìyà. Ẹlẹ́sìn ò lè ré ìyà kọjá. Ọlọ́run ọ̀fẹ́ mọ́pò tẹnikẹ́ni wà sórí sítándàdì ìgbà náà, òun náà ló sì wà. Owó ti wú amọ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ẹnu ayé náà là ń là kọjá nù jọ. Ẹ̀yin ará, má gbàgbé o, mo lòdì ìgbàgbọ́ ti wó. Ìjọ wa di ilé ijó, ìjọ di disco hall. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ń ṣọ́ọ̀ṣì yín o, ṣùgbọ́n lọ́n fún mi láǹfààní láti rìn kiri díẹ̀. Àrìnká ti rere ni o, kì í sì ti ń já bàtà. Ọlọ́run fún mi láǹfààní láti rìn káàkiri díẹ̀. Mo wá rí i pé ó fẹ́ẹ̀ jẹ́ pé bákan náà náà gbogbo ẹ̀ tún ṣe rí, bákan náà lọ́mọ sórí bí gbogbo. Nínú ìjọsìn ní ìjọ mìíràn, wọ́n lè fi wákàtí kan jó. Nǹkan dẹ̀mú jó o, wọ́n sì ń gbọ́ o. Ọ̀rọ̀ ẹ̀mí mo ń sọ lónìí yìí o. Ohun tí mo sọ yí àwọn ẹni ẹ̀mí o. Nígbà tá a bá fi wákàtí kan jó, tá a fi wákàtí kan lùlù, tá a fi wákàtí kan jó, àkókò tó yá fi gbọ́rọ̀ Ọlọ́run ó ti lọ. Tá a bá sì jó, tá a làágùn, ẹ rí nínú ìjọ míì, wọ́n ó jó débi pé àwọn ọmọ ìjọ tọkùnrin tóbìnrin wọ́n máa, wọ́n sì máa, kò tiẹ̀ sí yàtọ̀ láàrin patí, kò sí yàtọ̀ láàrin patí. Ijó àjò láàgùn tàkàǹsùfè, ijó àjò bẹ́ẹ̀kè nínú ṣọ́ọ̀ṣì. Nígbà bá sì jó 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 bẹ́ẹ̀ tán, yóò ti rẹ́ everybody. Ètò ọ̀tún jó sí lẹ́yìn yẹn, òun náà lówó ọrẹ. Wàá tún jó yí owó ọrẹ ká. Nígbà bá jójó yẹn tán, tí a jó àkọ́kọ́, tí a jó kejì, tí a jó kẹta, táìmù ó ti lọ. Pásítọ̀ bàbá ọbẹ̀ láàrin ìṣẹ́jú 5 tó bá ti làágùn tó pin tó bu ẹnu, àwọn èèyàn hóhè orí ọ̀fẹ́ lọ́kàn. Ntó dénú ìjọ ní ìsìn inú o, ẹ wá láwọn èèyàn ò rìn nú ẹ̀mí, bóun ló ṣe rìn nú ẹ̀mí, àtọ́ ọ̀gbọ́rọ̀ gidi, àtọ́jẹ́ pé ijó lásán ní gbogbo ayé wọn jẹ́ fún yẹn fún gbogbo ọjọ́ ayé wọn jó. Torí ijó yẹn lẹ́lòmíín ṣe ń wá ṣọ́ọ̀ṣì, làwọn ẹlẹ́sẹ̀ fi ń wá ṣọ́ọ̀ṣì, wọn ò yí padà, wọn ò yí padà, ran ayé lọ́wọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ńgbà bá fi wákàtí kan jó, tá a bá fọgbọ́n ṣẹ́jú gbọ́rẹ́, èmi ọmọ tó kù tá a fi wàásù o. Ìjọ di bí ìgbà fàájì, recreation center, recreation club. Bẹ́ẹ̀ nù sí àwọn àpọ́sítélì torí bí ìgbà fàájì yẹn, anybody ló lè wá síbẹ̀ tí ó gbága, tí ó jókòó, tí ó feel convenient. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọ ti di bí ìgbà fàájì. Ẹlẹ́sìn àjókòó conveniently nínú church, kò sí nǹkan kan tí ó tàjí kúrò nú ẹ̀ṣẹ̀ rẹ̀, kò gbọ́ wàásù kankan tó lè mú ronú, àti wàásù àtẹ̀wọ́, àti wàásù ariwo, àti wàásù kásì òkè gbọ́wọ́ òkè.
Ó gbọ́n gbọ́n kankan. Recreation club ní church dá, recreation center. So emèrè lè wá, yóò feel confident, yóò gbádùn service. Àjẹ́ ọ̀wà service, yóò gbádùn service. Emèrè ọ̀gbádùn service, oṣù ọ̀gbádùn service, babaláwo ọ̀gbádùn service, alágbèrè ọ̀gbádùn service, aṣẹ́wó ọ̀gbádùn gbogbo. Aṣẹ́wó tí ń bọ̀ ń ta, ṣe bá aṣẹ́wó náà wà ní ṣọ́ọ̀ṣì? Nígbà aṣẹ́wó ń bọ̀ ń ta, tó bá aṣẹ́wó pàdé ṣọ́ọ̀ṣì, nǹkan kan náà, ibì kan náà gbogbo wọn sùn tí ẹ kọrí sí. Ọ̀nà dà tí nígbà aṣẹ́wó bá aṣẹ́wó ta àtàṣẹ́wó ṣọ́ọ̀ṣì bá pàdé, wọ́n dọ̀rí ara wọn. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn nìyẹn kò múnú Ọlọ́run ó di ìgbàgbọ́ tí wọ́n kò rí báyẹn ń gbé èmi gbàgbọ́. Nígbà èmi gba Jésù, gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ ránran tó kúnnù ìjọ lónìí kò sí ń bẹ̀ nígbà yẹn. Ìjọ di torí níta rí kánú sí àwọn àpọ́sẹ́lì ni pé ó ní àwọn yòókù ọ̀dásà láti darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n gbogbo èèyàn ṣe ni wọ́n ń gbé ìjọ ọ̀gá wọn, ìjọ lókìkí, ìjọ kún fún ìwà mímọ́ ń gbà yẹn. Now, ní ìsìn ìjọ di ibi ìfagagbága, ibi ìfagagbága, beauty contest. Oníjọ́ dàbá yìí, beauty contest. Ìwọ fẹ́ wa tiẹ̀ hàn, èmi náà fẹ́ wa tèmi hàn. Ìdí nìyẹn tẹ́ ẹ fi ráwọn èèyàn tí wọ́n wọ mínísíkẹ̀tì wá, tó jẹ́ pé tó ọ̀bà mójútó rẹ̀ dáadáa, o lè fojú kòkò kúkò ní ṣọ́ọ̀ṣì pàpà ní ìsìn. Àwọn sísítà tó jókòó tó tún máa fáńkátìfù bó tán inú ṣọ́ọ̀ṣì náà dáa bá dàrin àwọn akọrin wọn wà ń bẹ̀ náà káàkiri ibẹ̀ yìí náà mọ̀ ẹ̀ àmọ́ ṣe pé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa pètè eléyẹn fún yín. Mo sábà máa sọ, mo lọ sí church kan nílùú yìí náà ni, a lọ ṣe wedding kan bẹ̀ ni. Àní gbogbo ọmọ ìjọ wọn pátá, mọ́kàn wá wo àárín akọrin, wọn rí pé kò sí èèyàn dúdú láàrin akọrin. Ah, mo wá bí ẹnìkan tí ó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mo ní, ṣé ní ṣọ́ọ̀ṣì yìí ẹ̀yin ìgbà èèyàn dúdú sí akọrin ni? Gbogbo wọn ṣe wá jẹ́ èèyàn pupa báyìí? Qualification kan tó wọ́n fi dakọrin pé ọgbọ́dọ̀ wọ̀ náà bó ṣe yellow tó di Americana tó o bá ti da, because wọ́n sọ fún wọn, máa sọ fún ọ pé Ọlọ́run wa, Ọlọ́run tó beautiful ni. Ẹni tí ó bá sì máa wà wájú tí ó represent Ọlọ́run tí gbogbo òjò máa wò, ọ gbọ́dọ̀ beautiful. Gbogbo wọn bá lọ bóra poropò. Ọ̀kan ní qualification wọn nu tó o bá fẹ́ dakọrin. Ìjọ tí mo dé tí mo fojú ara mi rí ni o, ìsọ̀rọ̀ ọ̀tàn kẹ́lí mọ̀ kó di ìgbàgbọ́ ti wó. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìjọ di beauty contest, ìjọ di bí àfihàn aṣọ ọ̀gbàlódé, fashion parade center. Nísìn àwọn ìjọ kan wà tó lówó òlé tí àwọn tálíkà ò lè lọ bẹ̀. Tí tálíkà bá lọ bẹ̀, yóò ronú kú òǹbẹ̀ ni. Ọ̀rọ̀ tó gbọ́ tí wàásù gan ò tiẹ̀ ní ìwọ̀ létí, yóò rí pé òun ọ̀wọ́ standard ìjọ yẹn. Nígbà jẹ́ pé ọ̀tọ̀ ni àwọn onísáyẹn òtò, ọ̀tọ̀ làwọn olófin òtò, ọ̀tọ̀ làwọn jàkadìlẹ̀sì òtò, ọ̀tọ̀ ní sẹ́ńtà Mercedes ọ̀tọ̀, sẹ́ńtà Lexus ọ̀tọ̀, gbogbo ọ̀lọ́ ní ọ̀tako prosperity mọ́ sí ń gbọ́ o. Èmi náà lówó o, tí mo ní òtò ń ò ní sí o, torí sí Olúwa ni o, kì í ṣe torí nǹkan mi. Ṣùgbọ́n kínní kan ni tó bá ti wá jẹ́ pé ìyẹn kúkú la wá ń fi hàn ṣọ́ọ̀ṣì àti sọ̀gbàlànà, ẹ̀mí Ọlọ́run ti jáde kúrò nínú ìjọ. Ṣùgbọ́n àwọn ṣọ́ọ̀ṣì kan wà tí tálíkò ò lè lọ mọ́ àti ẹ̀jọ́ wọ́n tó ti rójú ẹkùn sí o tó sọ pẹ́rẹ́ ẹnu. Nígbà àwọn gan bá ti ẹ̀yọ sọ̀ǹgá lọ́ọ́ bá wo rẹ̀ wò kó o tó wọlé lọ́ọ́ padà bìrì ni ó ti mọ̀ pé irú ìjọ yìí ṣèjọ tálíkà, kì í ṣèjọ tí gbogbo èèyàn lè wà. Sọ àwọn ṣọ́ọ̀ṣì míì wà tó ẹgbẹ́ fẹ́ lè máa yẹ sàtífíkèètì ẹ̀ wò kó tó wọlé nísìn, because àwọn professor nìkan ní ń gbà láàyè mẹ́, àwọn doctors, àwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n sì lórúkọ tí wọ́n sọra wọn tó jẹ́ pé tó ọ̀bá wọ standard yẹn, bá ọba débi ọkàn waste time ara ẹni nígbà tí ẹ jẹ́ pé ìbò náà máa sọ tó ní gbọ́ kankọ́. Ẹ̀yin ará, ẹ̀yin ará, níbo àárẹ̀ ó tójú sú mi. Ìjọ́dílé ìpidán, magic house. Idán Jésù náà ni o, idán Jésù, idán Jésù ni. Oríṣiríṣi oríṣiríṣi wọ́n á taari ẹlòmíì lulẹ̀ gbìí, ẹlòmíì ọ̀tàkìtì lọ pọlápọlápọlápọlápọlápọlápọlápọlá ní ṣọ́ọ̀ṣì. Ẹnìkan sọ pa ṣọ́ọ̀ṣì kan tó ló ń lọ, wọ́n nígbà tó ń débẹ̀, ó ní a bá bẹ̀rẹ̀ tí wọ́n ṣe máa ṣe wò ní dákọ̀ ìṣètò ń ṣe ní a bá bẹ̀rẹ̀, ó lòun sàn gbọ́n báyìí, ó ní oríṣiríṣi. Ó ní òun wá discover pé ìgbáyàgbó náà wọn gan bẹ́ẹ̀ yẹn bá jẹun wá sí ṣọ́ọ̀ṣì, tó bá dé ṣọ́ọ̀ṣì yóò bì pẹ̀lú Pẹ̀lú tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yóò bí wọ́n ní gbogbo ẹ̀ wá rí gbogbo ẹ̀ rí falafala, ẹni tó mú kọ́ bí ẹ̀kọ́, ẹni tó níbi tó jẹ́ àmàlà bí àmàlà, oríṣiríṣi wá kúnlẹ̀. Àwọn ọ̀sà wọ́n wá ń fa àwọn odi wàhálà ṣọ́ọ̀ṣì, wá bẹ̀rẹ̀ sí í fa gbogbo tó wá. Ẹ̀hẹ́n, àwa ni tí ọ̀dà lọ́jáde lára àwọn àgùntàn wọn ò ṣe pásù èsì dá o. Èyí tó ń ṣẹlẹ̀ láyé wọn kí wọ́n tó dé ṣọ́ọ̀ṣì náà ní ó sì tó ń kọ́ǹtì o. Ẹlòmíì ó ṣubú ẹ̀ẹ̀mẹwàá, síbẹ̀síbẹ̀ ẹ̀mí èṣù ò ní jáde nínú ayé ẹ̀. Ẹ máa tanra yín jẹ nsò. Ọjọ́ ń bọ̀, oníṣẹ́ fẹ́ẹ̀ dé. Ọlọ́run ó fi ìyàtọ̀ sáàrin ewúrẹ́ àtàgọ̀tàn. Ọjọ́ ń bọ̀ tí kẹ́kẹ́ ọ̀pá má ti òró lẹ́nu. Ọjọ́ wo ó ní kóńkálùkù kíyèsára tí bá máa lé o. Ó ní àwọn kan wà, ó ní wọ́n mọ wúrà, fàdákà àti òkúta olówó iyebíye. Ó ní bọ̀tà àwọn kan wà tí ń kó kókó jọ, tí ń kó gírí jọ àti àkékù koríko. Ó ní sí olúkúlùkù, ó ní yọ hàn o. Iná láti fi dẹ́ sí olúkúlùkù o. Ẹni tí iṣẹ́ rẹ̀ bá jóná dára rẹ̀ àgbàlá lóòótọ́ bí ẹni tó lánà kọjá, ṣùgbọ́n ẹlòmíín wà tó yẹ pé kò tiẹ̀ ní dọ́run dèpòdèpò pé yóò tiẹ̀ rí pé sẹ́hùn lánà kọjá àbí ọ̀lànà kọjá. Kò kíyèsí ti bí adé yìí o. Iná Jésù, iná Jésù ní ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì dílé tẹ́tẹ́, pool house, gambling house. Ó rí àwọn èèyàn tó sọ pé yes, and adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, our God is a God of prosperity. Shout hallelujah somebody, amen. And today I want somebody to give us, I want someone to rise up, want somebody who can give us, who can give God 100,000 naira by next week and receive ₦1 million. Ẹ sì ráwọn èèyàn, àwọn tí wọ́n lówó tó ọ̀gbọ́n, àwọn olówó tí ò ní rònú, wọ́n sì jáde wá náà yàn pa agbádá, wọ́n fi 100,000 ta pool. Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ kan wá gba ₦1 million lọ́wọ́ ọlọ́. Ẹ sọ kílẹ̀ tí ẹ sọ lọ́nà dàgán pápá. Wọ́n promise ẹ fún nànà kó o lè fi tọ́wọ́ ẹ lẹ̀ náà ni wọ́n sọ pagidari ọ̀rọ̀ lórí àwọn èèyàn wọ̀nyí lọ́la ní agbára Ọlọ́run. Kò tiẹ̀ lọ́jà jù sọ́ra àwọn èèyàn yẹn, ìdájọ́ wọn ń bọ̀ lọ́jọ́ iwájú, bọ̀ tiẹ̀ lọ́jà jù báyìí. Ntí Jọ́dá nìyẹn o, ilé tẹ́tẹ́, ilé tẹ́tẹ́, prosperity sáà bí ẹni pé ò sí nǹkan mímọ́ lẹ́yìn prosperity. Tọba sáà ti lọ owó iná àṣà ni owó, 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 owó sáà. Àwọn pásítọ̀, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ti di kàlòkàlò kàlòkàlò sáà máa kó wá, ẹ máa kó wá, ẹ máa kó wá. Ẹ sì gbọ́dọ̀ sọ̀rọ̀ ìfèdèfọ̀ ní ìgbẹ́nu ẹ̀ sọ́gbọ̀n ọ̀bá tí ẹ̀gbọ́n ti ń wí. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ti di babaláwo. Èmi ò mọ nǹkan tá a tó mú mórúkọ Jésù o. Lẹ́yìn orúkọ Jésù, èmi ò tún mọ̀ pé nǹkan kan míì tún wà mọ́ tó tún lágbára. Tó o bá dẹ́yìn kùlé ilé ìjọsìn àwọn míì, ọba apẹ́ ń bẹ̀, ọba oríṣiríṣi ẹbọ ń bẹ̀. Tó o bá wọnú yàrá àwọsọ ṣọ́ọ̀ṣì ẹlòmíì, ọba mọ̀rìwò, ọba oríṣiríṣi nǹkan tó yẹ pé ilé babaláwo la ti rí. Èwo lẹ̀ ń fọ́n sáwọn èèyàn lára tó jẹ́ pé tó bá ti kàn wọ́n lára báyìí, wọ́n ó bù sédè ní èdè burúkú, èdè èṣù. Àwọn yẹn ó sì máa wá yọ̀ pé àwọn kún fẹ́ mẹ̀mí mọ́, láì mọ̀ pé mí ìrèké ẹ̀mí ojú ọ̀run lọ wọnú ayé wọn. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹjọ́ ń bẹ lọ́rùn àròkà wọlé rí. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ti dámúlùdùn, ordinary entertainers. Ọ̀pọ̀lọpọ̀ evangelist, wọ́n ti kúrò lẹ́ evangelist, wọ́n ti di entertainer. Acrobatic dancing ni lórí pẹpẹ, ká sáré lọ fò, ká sáré lọ fò, ká bí òkè, ká ṣubú yakata, ká káwó òkè, bẹ́ẹ̀gùn bá sì ṣubú, idán náà ni ọ̀sọ̀ pọ́npa. Oríṣiríṣi oríṣiríṣi amúlùdùn, just entertain people, want people to feel happy, not to be holy. We are no more after holiness, we are after happiness. And let me tell you, there is no true happiness without holiness. Torí tó ọba lọ́lọ́run tó ń bọ́ lọ́run jà, irú ayọ̀ wo ló lé ní? O ò lè láyọ̀ tó bá ń bọ́ lọ́run jagun. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀kọ́ owó jọ pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́. Èmi ò mọ̀ pé anointing fún fundraising, èmi ò mọ̀ pò tó wà pé anointing tó ń wà fún fundraising. Àwọn káwọn àtẹ́gbọ́n lọ iṣẹ́ ìránṣẹ́ tiwọn nìyẹn. Wọ́n ní ọlọ́sẹ̀sẹ̀ ń gbé àwọn yẹn dìde ní ìsinmi. Àwọn òyìn wàásù tiwọn tí ẹ bá invite tiwọn, fundraising lẹ́yìn invite tiwọn fún kí wọ́n sì tó dé ṣọ́ọ̀ṣì ilẹ̀ tìjọ dúnàdúrà.
Negotiation ni ẹjọ́ bargain ni pé tí n bá kówó ìjọ o, ń gbàdá mẹ́wàá ẹ̀ sọ faramọ́. Wọ́n sì ti sáyìn wípé iye tó bá kójọ ọ̀yọ̀dá mẹ́wàá fún láì sọ lọ́hùn, láì sọ lọ́hùn. Ẹni tí ń lọ church ní ìsìn nìyẹn. Ìbárí ayé, ìkówó jẹ, ìkówó mì, ìbárí ayé wọlé wá. Àwọn olùṣọ́ àgùntàn di abólóde fẹ́ lójú. Àrísẹ́mọ́sí afàárọ̀ jápàlà. Olùṣọ́ àgùntàn darí jọmọ́ jẹun òkòtò Jésù. Ọ̀run ń ṣọ̀fọ̀, ikú Jésù fẹ́ já sásán rè. Àwọn ọmọ ọ̀run tó kù pàápàá wọ́n ti ń ronú òdì báyìí. Àwọn tá a kù náà gbàgbọ́ tẹ́ bá ní tójú wá ń rí. Ẹlòmíì àwọ̀ àtìtì báyìí, ẹlòmíì gbà mí wá wò mí. Pásítọ̀ wọ́n àgùntàn á ní kí ìrókò àbí nǹkan kí ni araba á ní kó tó ra mú odò ń gbá rèrè. Ọjọ́ kan lọ́mọ àjọ mi kan wá, ó ti pẹ́ o, ní pásítọ̀ ọlọ́ọ̀ni jẹ́ kí ìjọ yòókù o. Mo ní kí ló rí o? Ah, ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ ẹni o, ayé ọ̀wàásù bẹ́ẹ̀ ṣe ń wàásù ìmọ̀ ẹ kẹ́ máa mú gbogbo ẹ máa ṣe fínífínífíní, ẹ máa sọ̀fìn tó tó gbogbo nǹkan àánú bá ń kọ́. Ayé ò wàásù báyìí, tẹ bá fẹ́ kíjọ ò tètè kún, ẹ ra ẹ̀dẹ̀ díẹ̀ o, ẹ̀dẹ̀ díẹ̀, ẹ̀dẹ̀ díẹ̀, ẹ̀dẹ̀ díẹ̀ ni o. Mo jí ọ land, mo farabalẹ̀ fún mo jí ọ. Wá sọ̀rọ̀ kan, ó ní ẹ̀tàn ńlá fi kó yẹn jọ, ó ní àwa fi òtítọ́ fẹsẹ̀ wọn múlẹ̀. Mo ní sàn gbá lẹ́nu ẹ̀. Ńbo ló wà nù Bíbélì pé ẹ̀tàn la fi kó yẹn jọ? Ọmọ èṣù ni ọ́. Wò ó pinnu tó ọba sí. Èmi ò ní dẹ́ o, n ò wérò, n ò kógi ìdáná jọ. Ọlọ́mọ ṣe mí ní agbèrò tí ìbọ́kọ̀ rìn. Ó mì pé wọ́n gan ọ̀gbà nǹkan kan. Ronú tó ọba ṣe kó o pè ìyàwó ẹ̀ kẹjọ sọ. Níta ẹ bá pinnu ẹ wá sọ fún mi. Tí ọba tí Ọlọ́run ṣọ́ọ̀ṣì pọ̀ dáadáa, o lè wá bòmíì lọ o. Ṣùgbọ́n bí wọ́n ṣe máa sọ ni tọ́ ọba fẹ́ dán, tọ́ ọba lẹ́mìí ẹ lò, ó mì pò ti kó sí ẹ lọ́wọ́. Ẹ jẹ́ n sọ fún yín, lẹ́yìn ọ̀sẹ̀ 2 ó ṣe kú ṣọ́ọ̀ṣì nu. Mo ti ẹ̀ bẹ́wò bẹ́wò ní ọmọ rẹ̀ ní músẹ́músẹ́ sí mi, mo ní à èmi tí kúrò lẹ́ni àtànjẹ sọ̀rọ̀ lọ́rùn mọ́ ni. Pásọ̀ kì í ṣe bẹ́ẹ̀, ọ̀dà mo ti gbọ́. Bọ́kọ̀kun òrèkó igbó ọkùnrin àìmọye wo jẹ́ sọ kí ní kan fún bí adé yìí. Sórí ìjọba ọ̀run ó ti kún. Kí mo sọ pé ìjọba ọ̀run ti ṣe ọ̀dáhùn akan ti ń sùn náà yín o. Lórúkọ Jésù ò ní sunrun ọ̀yà. Ìjọba ọ̀run ti kún, àfikún lókùtọ̀ lọ́run wá. Sọ ma fáwọn áńgẹ́lì náà wà lọ́run ò ní iye ṣá, wọ́n ju iye àwọn èèyàn tí ń bẹ láyé lọ. Bí gbogbo ayé bá kọ Jésù lẹ̀, ọ̀run ò rérò, ọ̀run ti rérò ọ̀rẹ́dì. Kí wọ́n kọ́lọ́ngọ́ kàkà ọ yẹ kọ́ ọ darapọ̀ máwọn olóríire la ṣe ń wàásù. Bá a bá wàásù tán, tẹnikẹ́ni ọ̀gbà ń tà wí tí a sọ pé ó le ju àgọ́ láàgọ́ tẹ̀tẹ̀, ṣébí kò lè ṣègbè ni. Nígbà bá ń ṣègbè, ó mọ̀ ń wàásù lọ́wọ́. Àwọn sọ ti akọ́rùn wo lè mọ́. Torí ta ṣe èwo èmi ò wàásù torí àwọn aláìgbọràn tó ọ̀fẹ́ yí padà. Mò ń wàásù fún àwọn èèyàn tó yẹ kó ṣeé ṣe kó ta sí létí, kọ́lọ́run ó sì yí ọkàn wọn padà. Ntí ìjọ dà báyìí, ọ̀panilẹ́kún, ọ̀panilẹ́kún, ó mú omijé wá. Ẹ̀yin èèyàn Ọlọ́run, àwọn ọmọ ọ̀run tí tó kù báyìí àti ń ronú òdì, ọ̀pọ̀lọpọ̀ tí ń ronú òdì. Ẹnìkan sàsọtẹ́lẹ̀ kan gbà kan, ó ti pẹ́ o, ó sì ti ṣẹlẹ̀ báyìí. Ó ní ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé àwọn ọmọ Ọlọ́run tòótọ́ wọ́n á wo ara wọn báyìí, wọ́n á rò pé ǹjẹ́ àwọn ọ̀sà àṣìṣe báyìí? Sí àṣìṣe làwọn ṣe ni? Sí àwọn làwọn rọ̀ǹgì ni? Àbí àwọn yòókù lọ rọ̀ǹgì? Sí òtún máa ṣẹlẹ̀ báyìí? Táwọn ọmọ Ọlọ́run wá, ó sì wá jẹ́ ìdí ẹ̀ ni pé òtítọ́ ọ̀rọ̀ wọ́n mú mọ́. Èké ló gbòde, àti gbé òtítọ́ àti gbé dànù látọjú fèrèsé. Irọ́ ló pọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Mo sì fẹ́ kó o kú ònú nǹkan yìí. Tó tọ́ ọba kú òun bẹ́ẹ̀, tọ́ ọba ẹ rá máyé, tọ́ ọba ẹ báyé lọ, Ọlọ́run ò ní ṣàánú ẹ lọ́jọ́ ọ̀dàjọ́ o. O ti gbọ́ tẹ́lẹ̀. Odi tó wó àti ilẹ̀kùn tó jóná, ó ti fi àyè sílẹ̀ fún àwọn ọ̀tá láti wọlé jẹ wá níyà. Lọ́wọ́lọ́wọ́ bá ìjọ wa kún fún oṣó.
Ó ṣeé ṣe kó sún wà láàrin yín tàbá jẹ́ ẹ lò lọ́dún. Mo gbọ́ ẹ̀rí kan, màmá yẹn ti wà ṣọ́ọ̀ṣì láàrin ọdún 5, àtàjẹ màmá yìí kò sẹ́ńtọ́ mọ̀. Ọjọ́ kan ní ọ́njẹ́rì tágbára Ọlọ́run, màmá bá bóde, màmá ní èmi náà lẹ́rìí tí wọ́n jẹ̀ ságbára Ọlọ́run o. Wọ́n ní màmá ẹ wá wá jẹ́rìí yín o. Wọ́n ní pé God, hallelujah. Ó ní ọdún 5 tí mo ti wà láàrin yín rè tí mo ti ń ṣàdúrà yín jẹ. Gbogbo èèyàn bá wó ègbé màmá. Àdúrà evangelist màmá ṣàjẹ, àdúrà pastor màmá ṣàjẹ, àdúrà alàgbà màmá ṣàjẹ, gbogbo àdúrà jagun, àdúrà wọn màmá ṣàjẹ. Ó lóun ní agbọ̀n kan tó ń fi ń dí àdúrà wọn mọ́lẹ̀, wọn ò sì làlùyọ lóòótọ́. Láàrin ọdún 5 kọ̀sẹ́ ń làlùyọ, kọ̀sẹ́ ń bímọ, ẹni tó bímọ ń bímọ kú ni, kọ̀sẹ́ ń tó mókè. Nígbà tí àjẹrò kan ń da odidi ìjọ láàmú, sẹ́ni pé nǹkan ti dàrú láàrin ọdún 5. N tó ń ṣẹlẹ̀ nínú ìjọ ń sin nìyẹn. Ó di ìgbàgbọ́ lówó, ó di ìjọ lówó, táwọn àjẹ́ ráàyè wọlé, oṣó ráàyè wọlé, àwọn èmèrè ráàyè wọlé. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó máa farapamọ́ tó fẹ́ jẹ́ ọ́ níyà tàbí tó ti ń jẹ́ ọ́ níyà, lórúkọ Jésù wá jáde nínú ayé ẹ̀ lónìí lónìí gangan. Nípa báyìí, nígbà tí odi ti wó, àwọn ọmọge omi wọlé, babaláwo náà rọ́wọ́ mú ṣọ́ọ̀ṣì àtàwọn ẹmẹ̀wà Sátánì. Ohun tó Ọlọ́run ọ̀wá ṣèlérí ọwá ń ṣẹlẹ̀ nù jọ. Kí lọ́lọ́run ò ṣèlérí? Jọ ọ̀pọ̀ Ọlọ́run ò ṣèlérí ikú òjijì fún wa, ṣùgbọ́n nísìn ọkàn rí ọmọdé akú gbì, àgbà kú gbì, ọ̀dọ̀ àdédé kú gbì. It's not kò yẹ kó rí bẹ́ẹ̀, kò right. Ó wrong fún ẹnikẹ́ni tí ó bá dàgbà kó darúgbó, ó wrong fún láti kú. Ńgbà tá ẹ̀ ṣe chicken, tá ẹ̀ sọ máa di ẹ wọ́n báwo la ṣe máa kú bẹ́ẹ̀ yẹn? Níbo lẹ ti rírú ẹ̀ nu Báíbù? Ọlọ́run sọ pé gẹ́gẹ́ bí ọjọ́ igi ti rí, bẹ́ẹ̀ náà lọ́jọ́ àwọn èèyàn mi. Ó ní àwọn àyànfẹ́ mi ó jì fa iṣẹ́ ọwọ́ wọn, wọn ò ní bímọ lásán, wọn ò ní bímọ fún wàhálà, wọn àní kọ́lé fẹ́lòmíràn gbé, wọn ò ní gbin ọgbà àjàrà fún ẹlòmíràn láti jẹ. Ohun tó ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, ohun tó Ọlọ́run ò ṣèlérí wá ń ṣẹlẹ̀ nínú ìjọ tọ́lọ́run ṣèlérí nínú Bíbélì: ikú òjijì, ikú àìtọ́jọ́, ikú èwe, ikú ọmọdé, ìjàmbá oríṣiríṣi, ìyàgàn, àìsàn, ìdálóró, òṣì, gbèsè, ọ̀ràn, àkóbá, àmúbọ́, àfàtó, ìpọ́njú, àgbàná, àìbalẹ̀ ọkàn, gbogbo ẹ̀ wá kó church lónìí lórúkọ Jésù. Gbogbo nǹkan òyìn lọ́lọ́run gbọ̀n jáde nínú ayé ẹ̀. Àwọn ayé wa ń yọ sùtì sí wa, ń yọ sùtì ètè, wọ́n ń pẹ̀ gan wa. Ìdí ẹ̀ tá a fi ń wàásù táwọn èèyàn fi gbàgbọ́ mọ́. Ṣé kò tí ì yọ? Àwọn à ń wàásù, but àwọn èèyàn ò fi wá gbé bá a ṣe ń wàásù, bá a ṣe jáde personal evangelism. Ẹ mọ iye publicity tẹ́ ṣe lórí ìsọjí, ẹ mọ tẹ́ ẹ ti ṣe lórí ìsọjí. Kọjá pé bẹ́ẹ̀ ṣe ṣe ìpolongo tó làwọn èèyàn ọba fi wá síbi ìsọjí ni. Kò yẹ kága tá a tò lẹ́yìn kó tó, kò yẹ kó tó fáwọn èèyàn. Ṣùgbọ́n àwọn èèyàn ti láti rò pé ẹ̀ẹ̀kan ògbé kan náà ní tó jẹ ní ń wá. Àwọn ayé ti rò pé ṣé ṣọ́ọ̀ṣì ebi kan ní ládùúgbò wa, ìkànnì lẹ́yìn kùlé wa, ìkànnì iwájú ta wa. Tọba tó rí ẹnìkan jọ kan, ó lóun fẹ́ ṣe táyà mọ́tò òun, pásọ̀ lẹ́nu yẹn, ó wá ń sọ fún mi, ó ní ojú kan tó ń dúró sí báyìí, ó lóun wá wò káàkiri, ó lóun kàn fi ojú wò káàkiri báyìí ni, ó lóun sì ka signboard ìjọ 12 láì kú òlójú kan. Kì í ṣe ìlú yìí o. Bá a sọ pé ìjọ pọ̀ ń lu ìtòkì tó ṣe ìlú, kò síbi tí ò sí. Ìjọ ti pọ̀ jù. Kọ́ wa jẹ́ pé bíjọ ṣe pọ̀ náà lèèyàn mọ́ ṣe pọ̀, bíjọ ṣe pọ̀ òun náà ni ẹ̀ṣẹ̀ sì pọ̀ tó peléke. Àwọn tó dájọ́ lè ohun ti rí onífọ̀n bóde, òǹkúrú náà bóde. Ó ní ẹ wò mí dáadáa, ó nínú mi ọmọ sì dáa o. Ẹ ń bá ti wọ ara onífọ̀n tó ti wọ ara oníkúrú náà, ó ti mọ̀ pé pẹ̀lú bára rẹ̀ ṣe rí, inú rẹ̀ kò yẹ kó dáa gan lóòótọ́. Ẹ̀ńtọ́ dájọ́ ṣe bí ẹlùfà bá ṣe náà lọ́mọ àjò rí, ẹ̀ńtọ́ dájọ́ ọ̀lẹ̀ gan ti rí, ẹ̀ńtọ́ jẹ́ pé ebi lọ́pàá wọnú iṣẹ́ ìrànṣẹ́ bó ni òṣè ní dàdàkúdà lẹ̀. Oríṣiríṣi àwọn nǹkan tá à ń dojú kọ nínú ìjọ lónìí ẹ ní ìsìn àwàásù àwọn èèyàn wá. Àwọn kan wà tí ó jẹ́ pé ṣe ní ẹ̀ ń ṣèdènà ìhìnrere nínú ìjọ.
Ẹjọ́ ń bẹ lọ́run fún wọn, ṣùgbọ́n kí wọ́n ó lè là, ó di ìgbàgbọ́ tó wó nínú ayé tiẹ̀ kó lè di kíkọ́. Òun la ṣe ń wàásù yìí. Ayé ń yọ̀sùn tiètè, wọ́n ń pẹ̀ gan wa, wọ́n ń rẹ́rìn ìṣubú ìjọ lọ́wọ́lọ́wọ́. Mo sì mọ̀ pé ọjọ́ ń bọ̀, Ọlọ́run ó gbé ìjọ padà sáàyè ẹ̀. Ọlọ́run ó dá ìjọ padà sáàyè ẹ̀. Ìjọ Ọlọ́run yóò padà ní ògo, yóò padà ní ọlá, yóò padà ní iyì. Ṣùgbọ́n ọ̀dọ̀ ẹni ó ti bẹ̀rẹ̀, ọ̀dọ̀ rẹ gan òní ó ti bẹ̀rẹ̀. A gbọ́dọ̀ ronú pìwàdà, ká sì tún odi wa mọ́, ká má bàa jẹ ní ẹ̀gàn mọ́. Odi ìgbàgbọ́ ti wó o, ṣùgbọ́n bá a ṣe ń sọ pé ó wó nínú ìjọba yìí, ǹjẹ́ o mọ̀ pé inú ayé mi rẹ náà ló ti wó, ló di pé ó wó nínú ìjọ? Ìwọ náà mọ̀ pé gẹ́gẹ́ mo sọ fún yín lánàá, nígbà tí ìwọ náà gbà á, kì í ṣe bó o ṣe gbà á nìyẹn. Ẹsẹ̀ rẹ ti yẹ̀gẹ̀rẹ̀, o ti kúrò lórí ìpinnu tó o ṣe ń gbà kan rí. Ẹ̀yin náà ti ń wo àyíká, ẹ̀yin náà ti fẹ́ darapọ̀ mọ́ wọn nígbà tẹ́ ẹ̀ lé lé wọn bá. Ẹ̀yin náà ti ń gbìyànjú díẹ̀díẹ̀, àlàbọ̀rùn dẹ̀wù, imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti tẹ̀ sí ìmọ̀ Sátánì, wọ́n ti wá nǹkan ayé díẹ̀, wọ́n ti fi kún ìgbàgbọ́ wọn. Àti da ìgbàgbọ́ àti dàpọ̀ mọ́ ìṣe ayé, abájọ tí ìgbàgbọ́ ò fi gbé ọ̀pọ̀lọpọ̀ mọ́. Wo ayé ẹ̀ dáadáa lónìí, ó di ìgbàgbọ́ ti wó o. Tó bá jẹ́ ní orílẹ̀-èdè yìí ni, tó bá jẹ́ ní ìlú yìí ni, tó bá jẹ́ ní àdúgbò kọ̀ọ̀kan ni, ó di ìgbàgbọ́ ti wó. Nígbà tí àwa gbẹ́jú sínú ìgbàgbọ́ tá a gbẹ́jú tó lọ ń gbọ́kàn wa là, tá a wọ inú ìgbàgbọ́, kì í ṣe bí ìgbàgbọ́ ṣe ríre. Ṣùgbọ́n nísìnyí, èsúkè ti wọ rárá, odó mi ti wọ yán. Bí a ṣe wá là nínú ọ̀rọ̀ yìí, ọ̀dọ̀wọ́ Ọlọ́run. Àwọn abẹ́ látọ̀dọ̀ wa báyìí. Níbo ló di ìgbàgbọ́ ti wó láyé mi? Báwo ló ṣe yẹ kí n rí? Báwo ni mo ṣe rí? Ǹjẹ́ tí ìpè bá dún báyìí, tá a bá gbọ́ ìpè lókè ọ̀run, tá a bá ń pe àwọn àyànfẹ́ sílé, jọlọ́n lè kà mí yẹ? Nítòótọ́ mọ̀ ń kọrin, mọ̀ ń ṣàdènà, àwọn èèyàn mọ̀ mí ń ṣọ́ọ̀ṣì, mo joyè, ẹni pàtàkì ni mí. Ṣùgbọ́n ǹjẹ́ mo jẹ́ pàtàkì lọ́run? Sáńgẹ́lì dá mọ̀, sórúkọ mi wà ní ìwé ìyè, àbórúkọ mi ti dọ́gbọ́n parẹ́ tán láì mọ̀? Nígbà Ọlọ́run ó padà lẹ́yìn Sámúsónì, kò mọ̀ sọ fún un. Ọkàn wẹ̀yìn ni ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ọlọ́run tó jẹ́ pé tí ó bá padà lẹ́yìn èèyàn bẹ́ẹ̀ wà nínú ìràwé nínú ewé, nínú ìràwé nínú kòkò báyìí, Ọlọ́run ó dùn fún ọ, ìwọ nìkan lọ́ọ́ máa dárin ayé ẹ̀ rìn, yóò ti padà lẹ́yìn ẹ láì mọ̀. Sọ́ọ̀lù ọ̀mọ̀gbà tí ẹ̀mí Ọlọ́run jáde kúrò nínú ayé òun, tí ẹ̀mí èṣù tó wọnú ayé ẹ̀ tó di wèrè sáàfin ọba. Ìyẹ́ ayé ẹ̀ wò, níbo lọ wà? Ṣé bó ṣe yẹ kó rí lórí? Níbo ìgbàgbọ́ kù sínú ayé ẹ̀? Sódì ìgbàgbọ́ tí ò tí ì wò báyìí, tí pè bá dún lónìí, kí ni ó jẹ́ àwáwí ẹ̀? Ọ̀ láwàwí mọ́ o, ọwọ́ ẹ̀ ló kù sí. Dìde dúró, ọjọ́ àgbàdua.